Àwọn míì á máa pè ní igi osè, ó jẹ́ orúkọ tó common, àmọ́ igi nààrì ni. Abiyamọ sì ni, aláàánú ìlú ni, ń máa ń gbọmọ wò ni, kì í gbọmọ pa. Ohun àjẹbí ni, ìṣẹ̀ṣe ẹni ni. Ohun tá a bá lọ́wọ́ bàbá wa, òun ni ìṣẹ̀ṣe ẹni. Ohun tá a bá lọ́wọ́ ìyá wa, òun ni ìṣẹ̀ṣe ẹni. Ọmọ tí ò bá ti wá gbàgbé tó bá lọ́wọ́ àwọn tán bí, ó ti mú ìṣẹ̀ṣe lọ́kùnkúndùn nù. Torí ilẹ̀ Yorùbá, àjàjà nílùú Ọ̀yàn tá a wà yìí ni a máa ń sọ Kùránì kan fi tẹ̀, Bíbélì kan fi tẹ̀. Ifá ni wọ́n fi tẹ ìlú tá a wà yìí, ìlú Ọ̀yàn yìí. Níbẹ̀ la ti rí Ọ̀sárẹ̀tẹ̀, níbi tí Ifá ti ń bá a sọ̀rọ̀ kó sábẹ́tẹ̀, orin ìbẹ́tẹ̀, dá Ọ̀rúnmìlà. Lọ́jọ́ tí bàbá ń sawó lọ sóde Ọ̀yàn, ọ̀yìnrìn gbìngbìn. Ìyàn ńlá lọlọ́yàn gún fáwo ọ̀yìnrìn gbìngbìn. Ifá ò dúró ńbẹ̀, ó ní gbìngbìn yín kìsìn. Àwo ọlọ́yàn èjìdélé, díá fún ọlọ́yàn èjìdélé nígbà tí àjò gbogbo kó wọn ní pápá mọ́ra. Wọ́n ní ó kára ń bẹ̀ ẹbọ ni kó ṣe. Kí lọlọ́yàn èjìdélé fi ń rẹmọ? Gbìngbìn yín kìsìn lọlọ́yàn èjìdélé fi ń rẹmọ. Ṣé ẹ rí ìṣẹ̀ṣe? Ohun àjogúnbá ẹni, ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀ o, torí ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Ohun tá a bá lọ́wọ́ àtàn bí wa gangan ní ìṣẹ̀ṣe wa. Mo rí bàbá bàbá mi Olúọdẹ Ọlágúnjú. Ṣàngóbùnmi ìyá bàbá mi, mo rí bà lọ́wọ́ rẹ̀. Ifá rínú bàbá bàbá mi, mo rí bà lọ́wọ́ rẹ̀. Àjogúnbá tèmi ni mò ń sìn. Ẹni náà tó náà wá mọ̀ kó ńlá jogún bá ń lé, ẹ jẹ́ ká gbé bóde, ẹ má jẹ́ á gbàgbé ìpìlẹ̀. Ìṣẹ̀ṣe ó jẹ́ nǹkan tó yẹ ká mú lọ́kùnkúndùn, torí kí nígbà ayé tí ń bẹ ni ìṣẹ̀ṣe ti bẹ. Ó ní ìbáṣepọ̀ tó ṣe pàtàkì tó ṣe kókó tó wà láàrin ọdún Ògún pẹ̀lú igi nààrì. Àwọn míì á máa pè ní igi osè, ó jẹ́ orúkọ tó common, àmọ́ igi nààrì ni. Abiyamọ sì ni, aláàánú ìlú ni, ń máa ń gbọmọ wò ni, kì í gbọmọ pa. Gbogbo ẹni tó bá ti jẹ́ olórìṣà, kí ni ń jẹ́ òrìṣà gan? Ṣèbẹ́ni òrìṣà dá láà pè lórìṣà. Ẹlòmíà ní mọ̀ kí wọn olórìṣà ni wọ́n, wọn àmọ̀ túmọ̀ ẹ̀ ni. Ẹni tí òrìṣà dá ńlá ń pè ní òrìṣà. Ògún tá à ń wí, a pè Ògún ní Olódùmarè wa, ṣùgbọ́n áńgẹ́lì tí Olódùmarè rán sí wa nílẹ̀ Yorùbá ni Ògún jẹ́. Igi yìí tá à ń wí, igi nààrì, jẹ́ igi pàtàkì kan, ó jẹ́ igi tó ṣe kókó púpọ̀, tó jẹ́ bí ẹ̀mí ìlú. Kò sí béèyàn ó ṣe débẹ̀ tí ó wúre tí ò ní gbà. Gbogbo olóró tó bá ti wá jáde, dandan ni kó lọ forí balẹ̀ nídìí igi nààrì. Torí bí àwa bá ti ṣe tán, ìgbàlẹ̀ eégún ni a wà yìí. Eégún mi bá ti jáde, a gbọ́dọ̀ lójú orí ìyá bàbá mi, lójú orí bàbá mi, lẹ́yìn ìgbà ó di ìdí igi nààrì. Igi nààrì tí à ń wí yìí, tí àwọn míì ń pè ní osè lọ́dọ̀ tiwa náà, àmọ́ àìkàìmọye ọdún ló ti wà ńbẹ̀. Nígbà ayé tí ń jẹ́ ayé náà lòun náà ti wà. Ní gbogbo ìlú Ọ̀yàn yìí, ó fẹ́ mọ́ sí ìdílé tẹ̀ka Yorùbá dé kò sí. Ó jẹ́ abiyamọ, ó jẹ́ aláàbò fún ìlú, ó jẹ́ aláàánú. Kódà èso orí ẹ̀ tí máa ń so kò gbọdọ̀ já lùlù. Àfẹní bá dẹ̀jà. Àmọ́ láìka ìmọye ọjọ́, ibẹ̀ ni wọ́n ti nájà látàárọ̀ títí tí lè sùn. Kò ní jálẹ̀ ẹnìkankan àbí bí ó bá jálẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ lásán. Àfẹní ẹ bá jẹ́ ẹni tí ń bá ń dá tó jẹ́ nínú méjì, alábàá méjì. Ṣùgbọ́n abiyamọ ni, igi àánú ni. Ibi tá a fẹ́ lè sọ pé tọ́ lẹ́yìn Olódùmarè, àṣẹ tó ń bẹ ń bẹ.
Torí kò sí ẹkún téèyàn ó sùn sí lọ́rùn tí ò ní gbọ́. Ẹni bá wá wò pé nǹkan kan rú un lójú, gbogbo ohun téèyàn fẹ́ tọrọ ńbẹ̀, kò sí kómi ẹni tí ó débẹ̀ tá a mú lódì ẹ̀ tá a sọ̀rọ̀ rẹ̀ fún tí ò ní dùn onítàn nínú. Kò ní ẹ má lọ mọ́sálásí, igi nàríwó ní ẹ má lọ ṣọ́ọ̀ṣì, kò ní ṣẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀. Ṣùgbọ́n ẹni bá sunkún tì lọ́rùn kó ń fẹ́ ń báyìí dáadáa yóò sì fún torí abiyamọ ní gbọmọ wò ni. Kò wá sí ẹkún téèyàn ó sùn tì lọ́rùn tí ò ní gbọ́. Ìṣẹ̀ṣe wa báwa bá fẹ́ ṣe lọ́dún Ògún tá a jogún bá lọ́wọ́n bàbá tó bí mi, torí kì í sòní ló bẹ̀rẹ̀, kì í ṣàná, ó ti pẹ́ nǹkan kése. Ẹ mọ̀ pé ibi tí kú bá pani lù láti yọ baálé, àsìkò tí a ló kàn ní. Ní kókó ń bẹ̀ ní tí ń jẹ́ Ògún gangan, Ògún ò mọ̀ fèké, Ògún ò sì fọ́dàlẹ̀, Ògún ò fẹ́ àbòsí, òótọ́ ọnú nìkan lògún fẹ́. Ògún àwò lákàáyé ẹ̀jẹ̀ mu olúwọn àdìgìrìgìrì bí ìjà onílé arọ ọlọ́dẹ̀dẹ̀ mu lébélébé jẹ̀yìn. Eégún onífẹ̀ tí ń sán máa ìwò pàkó, àgbò ìsà tí òjélé olúfẹ̀ ó bàjẹ́, ó jó ìsà lójú mi, ó jèké lójú ọ̀dàlẹ̀. Àwọn yẹn o, àwọn yẹn o, àwọn èèyàn ìsà tí ń búra ẹ̀sán wọ̀nyí wọ̀nyí. Ògún òjèlé ayé wa ogún o, eégún òjèlé ayé wa ogún.